Èmi Ṣàngó ni mí.
Wa ni.
Kábíyèsí Ṣàngó.
Èmi mo ṣe lébra ń lo òyìnbó ọ̀sánwó, mo máa ń sọ fáwọn èèyàn lébra.
Mo ò sanwó.
Ọ̀sánwó ọ̀ ní ibi tí ń sùn sí ló ṣá láti wá bá mi tó fi ara ẹ̀ hàn mí.
Bàbá mi alábàláṣẹ.
Ǹjọ́.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Gẹ́gẹ́ bí ìwẹ̀ lórí ìfẹ́ wa bẹ́ẹ̀ sì mọ́ra lọ́dọọdún, ẹ̀hún ti wá lọ́dún inú ìlú Ìjẹ̀bú Ifẹ̀ la wà níbi tí a ti máa ń mú ọdún Ọbàtálá wá sójú ìwòran yín lọ́dọọdún. Ṣùgbọ́n wọ́n ní ẹnu onípọ̀n la ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà mọ́ta ti dùn. Àwọn bàbá mi tá a bá ṣe ọdún Ọbàtálá náà ni torí irúnmọlẹ̀ ọ̀kan náà gbogbo wa kò yàtọ̀. Bó lè má fi àsìkò yìí fi ọ̀rọ̀ wá bọ́dà mi tí a bá ṣọdún ẹlẹ́rù nìkan fẹ́ ẹ sọ̀rọ̀ káwọn èèyàn gbọ́, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ tá a ti ẹ̀ torí ẹ̀ wá gan.
Ẹ ṣe gbogbo ilé o. Wọ́n ní iwájú iwájú lójúgun ń gbé, iwájú iwájú òun lọ̀pọ̀ ẹ̀bì tí ń ré sí, iwájú iwájú ní gbogbo wa máa máa lọ.
Àṣẹ o.
Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún ló ń rómọ obì lórí àtẹ, ọdọọdún lẹ máa máa rí wa, ọdọọdún làwa náà máa máa rí.
Àṣẹ o.
A máa máa pèlé ní àní pẹ̀dí o.
Àṣẹ o.
Bàbá mi ta
Ẹ̀yin tẹ̀yìn tẹ̀ wá lọ́dún yẹn tún wà lọ́dún tó ń bọ̀ torí wọ́n wà lẹ́sìn náà.
Àṣẹ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bàbá mi ta lọ́lọ́run, mo dúpẹ́, mo dúpẹ́ Nítorí ẹni tá a pè tó ń jẹ́ ó tó ká dúpẹ́ fẹ́ni náà ní ọdọọdún.
Kábíyèsí.
Eléyìí ló máa jẹ́ ọdún kẹta tá a ti ń ṣe lẹ́sẹẹsẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn onílé òjò ń wá, kò dẹ̀ ní ń wá.
Àṣẹ o.
Kò ní ń wá tọmọtọmọ, kò ní ń wá tayataya.
Àṣẹ o.
Ní báyìí bàbá mi béèrè, ó ní "Ah, kí la tún ń ṣe léyìí ní ọdún yìí o? Kò sí ohun méjì, ọ̀nà ẹyẹ méjì ò ń jàṣà." Èyí tá a ṣe lọ́dún tó kọjá náà ni òun náà dẹ̀ la máa ṣe títí láéláé, nítorí èèyàn wa kan, bàbá wa kan, irúmọlẹ̀ wa kan, Ọbàtálá, ọba tó ṣà, ọba takuntakun lóde ìrọ̀jẹ́ alábàálàṣẹ. Torí ìmọ̀lẹ̀ wa náà ni ò, torí irúmọlẹ̀ wa la ṣe wá, tó dẹ̀ ń gbè wá, tó yẹ pé lọ́dọọdún lè dùnnú ń lékún dùnnú, ìjó ń bíjó, ayọ̀ ń báyọ̀ fún wa. Gẹ́gẹ́ bí n ṣe sọ síwájú, a máa máa pèlè ní àní pẹ̀dé, torí Ọbàtálá látúnṣe wá láti wá bá ẹ̀yin olólùfẹ́ wa ní gbólóhùn kan àbí kejì nípa ìṣẹ̀ṣe wa.
Ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó wò yìí, gbogbo àwọn tó wò yìí. Torí àwọn èèyàn wọ́n ti gbà pé lọ́dún tó kọjá àtúrẹ́ ni àtúrẹ́ yín lọ́dún yìí náà.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni wọ́n ní orúkọ ló máa ń ru ọmọ. Èmi ni ọmọọba Olúmídé Gbadéṣeré Adénúgà, ọmọ bíbí inú Ìjẹ̀bú-Ifẹ̀.
Àwọn aráalé wọ́n ṣàkíyèsí yẹn kan o.
Kí ni?
Wọ́n tún wo arábìnrin kan lẹ́gbẹ̀ẹ́ wọ́n wò pé ṣé ìyàwó yín lélẹ́yìí ni?
Bẹ́ẹ̀ ni.
Àbí ìyàwó òrìṣà àbòrìṣà ló fẹ́lẹ̀ fún yín?
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní tèmi di méjì, wọ́n ní tèmi di mẹ́ta. Wọ́n ní kí ló dé títí ẹ ṣe di méjì mẹ́ta? Ó ní ìyá mi ni, ẹ̀gbọ́n mi ni, ọ̀rẹ́ mi ni. Ẹni tẹ́ ń wò yìí, àwọn ni Engineer Mrs. Olúwayẹmisí Ọládipúpọ̀ tó jẹ́ ìyá tèmi. Àwọn lẹ̀ ń wò lórí ìdúró yìí. Ìyá, ẹ bá wa kára lé.
Mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín.
Gbogbo lè ń kí yín.
Mo kí bàbá wa Talọ́lọ́run.
Bàbá wa
Mo kí every, mo kí gbogbo yín.
Bẹ́ẹ̀ bá ti rí ẹ sọ àwọn èèyàn gbọ́ yín.
Àbá yín gbà bẹ́ẹ̀.
Adébílà kàn yín kú tọ́lá àrí yín lè sìn tó dáwọ̀ pé ah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀
Ọpẹ́ náà lára.
A dúpẹ́ lọ́wọ́
ó ṣojú wa. Bó ṣe ṣojú wa lọ́dún, àtúnṣojú wa lọ́dún.
Àṣẹ o, ìyá mi.
Agbára Ọlọ́run.
Àṣẹ o.
Àní dín, a máa máa pèsè ni.
Àṣẹ o.
Ọdún yìí dùn, ọdún tó ń bọ̀ àtún dùn jù yìí lọ.
Bẹ́ẹ̀ ni, lágbára Olódùmarè.
Ìyá mi, mú kí ẹ béèrè béèrè kan ni. Mo rí pé yín náà wá bá wa sòsà lọ́dún yìí. Ohun tó tiẹ̀ ní kankan tí a lè sọ fún gbogbo ayé tó dàbí ẹ̀rí pé ah, òòṣà yìí tiẹ̀ sí fẹ́mi náà rí tí mo rí pé ah, mo fẹ́ jẹ́rìí òòṣà yìí. Torí wọ́n lóòṣà tó bá gbé nílẹ̀ yẹn pàbí fún.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tẹ́ béèrè yìí, màá kàn ké ogun o.
Ẹ ṣe lérè fẹ́.
Ogun gan. Mo lè jẹ́rìí pé èmi Ṣàngó ni mí.
Kábíyèsí Ṣàngó.
Kábíyèsí Ṣàngó.
Because
Ìyàn ọwọ́ yìí gan náà ti sọ.
Bàbá mi ọkọ yà
Because nígbà tèmi kéré, bóyá màá wà ní, no, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Ní ìlú Ìjẹ̀bú-Ifẹ̀, tó bá bí ọmọ, wọ́n máa ń ṣe ìmọ̀rí ẹ̀ tó ń pè ní àkọsẹ̀jáyé ẹ̀ tó bá wáyé.
Nígbà tí wọ́n fẹ́ ṣe àkọsẹ̀jáyé tèmi, òṣàlá dúró, Ṣàngó dúró. Aago 5 náà máa ń bẹ̀rẹ̀ ìkọsẹ̀jáyé. Wọ́n dẹ̀ ṣe títí dago 2, wọn ò rójútùú ẹ̀. Ẹ̀ẹ́nú àwọn tó ṣe yẹn, ó wá pe bàbá mi sẹ́yìn pé, "Ah, ah, kí ló ń bọ̀ ní ilé ìyá ọmọdé yìí?" Wọ́n á sọ pé Ṣàngó, ahán, pé Ṣàngó náà ló ń yọjú. Wọ́n á sọ pé kí wọ́n á ní kó lọ ṣe báyìí, kán lọ ṣe báyìí. Wọ́n wá ṣe. Ìyá mi wà lẹ́kọ̀ọ́, wọ́n gbé èmi wá ṣe ìmọ̀rí ní ojú. Màmí ń sùn lọ́sàn-án. Adìyẹ tó fún, adìyẹ tí ìyá Ṣàngó yẹn fún, ó ní kán máa ṣe fún mi, kán máa sìn fún mi. Àwọn adìyẹ yẹn pọ̀, wọ́n ní ọkọ̀ máa gbogbo àdúgbò máa sọ pé, "Ah, irú àwọn adìyẹ wo leléyìí tó ń tóbi, tó ń ṣe
Adìyẹ wo leléyìí
Tó ń ṣe dáadáa.
tí wọ́n dùn rí?
tó ń lójú àlá yẹn?" Ìyá mi sọ pé òun kọ̀ déédéé rí i pé ìyá tó fún wọn ní adìyẹ yẹn, ó kàn yọ pé, "Lágbájá, lágbájá, wò wá lọ gbé ọmọ tèmi fún wọn. Ah, ah, nítorí kíni?" Bó ṣe bínú, wọn ló dẹ̀ bẹ̀rẹ̀ sí mú adìyẹ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó dẹ̀ lójú àlá yẹn, ó dẹ̀ bẹ́ẹ̀ náà wá kanlẹ̀kùn àwọn pé, "Ìyá lágbájá, ìyá lágbájá, ìjì mà ti kó gbogbo adìyẹ adìyẹ lọ."
Adìyẹ lọ.
Wọ́n á jẹ́ wọ́n làwọn wá wò around, àwọn ò rí ìyá tó, kí ló ń ṣẹlẹ̀?
Tó ń jẹun.
Wọ́n láwọn ò wá lè sùn mọ́. Nígbà tí bí bàbá mi ṣe dé lálẹ́ ìjọ ìtọ́gbọ́n mi, wọ́n sọ pé, "Kí lẹ ṣe fọ́mọdé yìí ní ibi tó gbé lọ?" Wọ́n sọ pé, "Ah, nǹkan mà kàn, aago 5 náà ti bẹ̀rẹ̀ ìmọ̀rí o, wọn máa rójú títí di aago 2 ọ̀sán, àfìgbà tí wọ́n lọ bu epo sórí
Aago 2. Ẹdùn ara.
Ẹdun ara.
kíná ẹ̀dùn àrá
Ẹdùn ara.
Ẹdun àrá.
pé ní Ṣàngó tó kó lókè nǹkan tó ṣẹlẹ̀ ní. That was all. Wọ́n rò pé ó ti tán síbẹ̀. Nígbà tí mo wá pé ọmọ 10 years àbí jù bẹ́ẹ̀, mi lè really mọ age mi, but 12, tí mo wá pé ọmọ 12 years ní mo kàn déédéé.
Ẹ má bínú nẹ́ni tó bá fẹ́ kúrò anẹ́lẹ́rìí òun àgànjì àgbàdo yín bẹ́ẹ̀ ṣe rán wọn létí.
So mo wá sùn, mo sùn ní níjọ́ yẹn, ó kàn di láàárọ̀ ọjọ́ kejì ṣá, mi lè dìde mọ́, mi ò ríran. Tí n bá lajú, á dàbí pé wọ́n tan iná sí mi lójú, màá tún di eré ni, àwàdà ni, àbí kinní ni, kò sí nǹkan tó ń ṣe tán.
Iná.
Ìgbà tó sú, màmí ló sọ pé, "Ah, kí la wá máa ṣe?" Wọ́n wá lọ gbé wọ́n, "Ah, ẹ gbé padà sílé Ṣàngó, ẹ gbé padà síbẹ̀."
Ìpìlẹ̀.
Nígbà tá a máa lọ, wọ́n gbé mi sínú mọ́tò ní mi lè fẹsẹ̀ rìn mọ́, torí mi ò tẹ èyí, ẹni tó ríran ló máa rìn. Adẹ̀débẹ̀, wọ́n gbé mi wọnú ilé yẹn ní Gbàngbóṣe lọ́dún náà lọ́hùn.
Gbàngbóṣe. Number 8.
Ìgbà yẹn àwọn granny wá sì wà láyé, everybody wọ́n wà bẹ̀.
Àwọn tí mo ti ń ṣẹlẹ̀.
Wọ́n wá àkàn lọ sínú, wọ́n dẹ̀ gbé mi, mo dẹ̀ sùn sínú yàrá. Àwọn ti pa àwọn bàbá yẹn máa ń wá nígbà yẹn, torí a nílé Ṣàngó ni wọ́n, ilé Ṣàngó gidi ó yìí wà ń bẹ̀ dọ̀là.
Ó yìí wà ń bẹ̀ ní Gbàngbóṣe.
Bàbá báwọn àwọn sáwọn àwọn bàbá yẹn náà wá, wọ́n wá ṣọdún ẹ̀, bọ́n ìbẹ̀rẹ̀ ìlú yìí nìyẹn. Tó ń bẹ̀rẹ̀ ìlú tí bàbá yẹn kọ́kọ́ sáré wọnú agboolé, ẹ mọ báwọn oníṣàngó ṣe máa ń sáré yẹn, ó dirun báyìí. Ṣe nígbà tó máa padà, èmi pẹ̀lú ẹ̀ ní èmi tí mo ò lè dìde, mo dìde, mo la ojú mi, mo wá jó, mo jó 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 dé, wọ́n wá
Kábíyèsí Ṣàngó. Lẹ́yìn tí wọ́n gbé wá.
bí ṣe jó.
Kábíyèsí Olódùmarè.
Agboolé yẹn dẹ̀ tóbi gan.
Abo mo bí mo ṣe jó délé Ṣàngó nìyẹn, bí mo ṣe jó délé Ṣàngó nìyẹn o, tí gbogbo ẹ̀ ń ṣe gbogbo ẹ̀,
Àṣírí Gbàngbóṣe.
Ah, ah.
and that was all. Kankan ò dẹ̀ ṣe mí mọ́
Ìjọjọ́ ìní.
Láti gbà yẹn.
láti ìgbà yẹn.
Kábíyèsí Ṣàngó.
Mi ìdùbúlẹ̀. Òun ló ṣe máa ń jẹ́ pé ìgbà míì, ìgbà tí mo máa ń bínú gan, mo gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀.
Mẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo máa ń bínú gan. So ìgbà tó dé stage kan, ẹ̀rọ kẹ́ máa da epo, á ní kí n la, màá máa wò pé kí ni kí n la jọ nítorí Ọlọ́run ṣáà la o, máa la, máa la, máa la, máa la.
Epo lẹ̀rọ̀.
But now nínú mi ó kàn kí nǹkan tó tún bí mi nínú sìn, ó máa ń ó máa ń take time, ó máa ń take time, torí tí n bá bínú mi ò dáa, ẹ̀ hate mi.
Àgàdìde.
Adúpẹ́ ìyá wa, adúpẹ́, adúpẹ́.
Ẹ ṣeun.
Sẹ́rí ìjẹ́rìí òòṣà kan náà làwọn náà tó sọ. Gbogbo wa nílẹ̀ Yorùbá, Ọmọ ìpìlẹ̀ ni wá, àfi tá a bá ya bara mọ́ òrè jẹ. Tí n bá ní kí bọ̀dá tèmi náà tún, kí bọ̀dá mi káwọn náà tún sọ ẹni tó ṣàfàwọn sẹ, ẹ̀yin náà jí gbogbo ayé tún gbọ́ ẹni tó ṣàṣìfẹ́ yìí náà. Ẹ jẹ́ àwọn kan sẹ̀ ń jọyìn wa, àwọn kan sẹ̀ ń darapọ̀ mọ́ wa, táyé pé àwọn ò tiẹ̀ gbọ́ rí.
Ẹ kò sí èyí gẹ́gẹ́ bí n ṣe sọ, tẹ́ bá rí nígbà tá a kọ́ bẹ̀rẹ̀, mo sọ pé ìyá mi ni. Ẹ lọ́dún náà tí n bá rántí dáadáa, mo mọ̀ tún mọ àìsàn méjì, inú lọ́kàn máa ń rùn mí. Inú tó dẹ̀ ń rùn mí yìí, ọkọ máa ó bẹ̀rẹ̀ bí eré bí eré ni kọ́mọléèwé gba report sheet tá a máa ń fi hàn gbà yẹn pé ó bọ́ sí primary one, ó bọ́ sí primary two. Eléyìí jẹ́ pé mo fẹ́ bọ́ láti primary two kí n bọ́ sí primary three. Nígbà tí mo wá délé, ìyá wa ń sàlẹ̀, wọ́n ń sọ oúnjẹ lọ́wọ́, má gùn ké lọ́wọ́ ká fi sọ oúnjẹ tán o, wàá wá jẹun o. Òkè yẹn ni mo gùn fọ́dún kan o, nítorí inú yẹn á rún mi díẹ̀, á tó lọ, tó bá jẹun á lọ kíní kan bí kò tí ì jẹun ló fà á. Mo jẹun náà lọ o. Ó tó apá ibì kan mo ti yọ tán mọ́lẹ̀ pé mi ò ń lè nà dúró, máa ń ka báyìí. N bá gbà bí báyìí lọ gbé ẹ délé ni o, bí báyìí lọ gbé ẹ délé. Láti má fọ ọ̀rọ̀ gùn, láti má dènà pẹ̀lú ńjọ́ náà, mo kàn inú bí yìí náà ni ilé òòṣà yẹn ni. Mo ṣáà máa lajú ìdí ìkòkò òòṣà yẹn, mo ti lajú, kò yé mi ọ̀tọ̀rọ̀ ọmọdé. Mo bá bá ìyá bàbá mi tó ń sọ fún mi pé à dídí ọkọ mi wọ́n fún mi ní kí n ṣáà jẹ.
Lẹ́yìn tẹ́tí wà lórí ìdùbúlẹ̀ fún bí ọdún kan.
Ọdún kan. Mo bá jẹ jíjẹ yẹn, ṣe mọ̀ pé lójú ọmọdé tílẹ̀ bá dúdú òru ni, bóyá bí aago 5 ni mi rẹpẹtẹ tí mi mọ̀ Mo tún sùn lọ padà síbẹ̀.
tí ẹni tí ò tiẹ̀ dìde látijọ́ yìí tó fẹ́ mọ̀ òru tó fẹ́ mọ̀ sàn.
Ńgbà tí n tún máa fi gbọ́, mo kàn ń gbọ́ pass pass àwọn tó ń gbá bọ́ọ̀lù níwájú bí yìí ni àwọn ẹ̀gbọ́n mi tẹ̀rí yẹn. Èmi náà bá dìde nítorí àwọn ń lọ skul bí èmi ò gbé bí. N bá dìde, ohun wọn yẹn lèmi tẹ̀lé bọ́ta nù agboolé yẹn. Mo á rí màmá, ó jókòó síwájú ìta lẹ́gbẹ̀ẹ́ kan, ó dẹ̀ kí mi, mo kí àgbàlagbà, ó tún kọjú padà sọ nǹkan. Àṣé ó ń fi ojú ẹ̀gbẹ́ kan wò mí bẹ́ẹ̀ ṣe lo gíláàsì yìí náà ni pé Ó ń wò báyìí, kò yé mi.
màmá náà lo gíláàsì.
Èmi join àwọn tí bọ́ọ̀lù.
ó ń gbá lẹ́yìn tí wà lórí ìdùbúlẹ̀ fọdún kan.
Bọ́ọ̀lù bẹ́ẹ̀ mi náà ṣe Tí mi dẹ̀ dìde.
Kábíyèsí Olódùmarè.
Ìyálókè wa ń bọ̀ yẹn, ìyá mi pé kó wá wò mí, mi mọ̀ bá ẹ mọ̀ pé mi bára mi bẹ̀rẹ̀, mi mọ̀ bóyá ó gbé mi lè ó jáde, mo já mọ̀. Ṣùgbọ́n mo rí pé bọ́n ṣe bọ́lẹ̀ nu mọ́tò, wọ́n wá dúró, ẹ̀ rí pé ó dúró pẹ̀lú ìyanu pé ṣé ẹni tó ń gbé kiri ni. Èmi ò tètè mọ̀, mo ti gbá bọ́ọ̀lù lọ, mo á rí pé àwọn tá a jọ ń gbá bọ́ọ̀lù ń dúró lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi náà wá dúró pé kí ni mo wá tajú kan, mo rí wọn, mo wá sáré lọ bá wọn, mo dì wọn. Láláì fọ̀rọ̀gùn, di ọ̀la mẹ́ta tínú bá run mí, mo jẹun jù ní o. Di ọ̀la, nǹkan tá a dẹ̀ sọ yìí, nǹkan tó dá wàhálà alẹ̀ gidi ni, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, a dúpẹ́ fọlọ́run. Ǹjẹ́ kí ló wá mú mi padà sídìí ẹ̀? A sọ ìdààmú ò ní bá gbogbo wa o.
Àmín o.
A ní toko oroko doko oroko tó.
Àṣẹ o.
A ní fọwọ́ ojú ọwọ́ ṣiṣẹ́ ká fẹ̀yìn ọwọ́ dànù.
Àṣẹ o.
Ọ̀rọ̀ tèmi kò ní dojúrú, ọ̀rọ̀ tí yín náà ní dojúrú.
Àṣẹ o. Àṣẹ o.
Níbi ọdún mélòó sẹ́yìn, ó jẹ́ pàápàá jùlọ 2021, mo ti ń rí àwọn àmì kan kí COVID tó dé, ṣùgbọ́n kò yé mi. Mo dojú kọ ìpèníjà oríṣiríṣi nílùú òyìnbó. Kì í ṣe pé mi ì níwèé, kì í ṣe pé mi ì ní qualification, kì í ṣe pé wọ́n tún máa wá wò mí pé báwo wá ni. Èmi mo ṣe labourer ń lo òyìnbó ọ̀sánwó, mo máa ń sọ fáwọn èèyàn labourer Ọ̀sánwó ọ̀ ní mo ò ṣiṣẹ́ o.
mo ò sanwó.
Èèyàn lẹ́yìn ó fún mi bí yàrá mẹ́ta mo ti ṣiṣẹ́, mo á lọ yàrá ìgbọ̀nsẹ̀, mo ń padà bọ̀. Ẹni tó ní supervisor ó dẹ̀ rí mi ní à ẹ ń bolo tí ń bà, mo sáré lọ yàrá ìgbọ̀nsẹ̀, ọwọ́ ẹ̀ ò dọ̀tí. Mo ní kí ló lò rò ṣẹ̀bẹ́ ni tó bá lo yàrá á ṣáà fọwọ́. Èmi dẹ̀ fọkàn sí pé ọ̀rọ̀ ojú bẹ́ẹ̀ lọ. Nígbà tó dẹ̀ máa dìrọ̀lẹ́, wọ́n dẹ̀ pè mí sọ́fíìsì ọ̀nà ọ̀fẹ́ ń wá mọ́. Kí n mo ṣe? Ẹ ní mi ì ṣiṣẹ́, ẹ ní irọ́ o, ọ̀fẹ́ wá mọ́ gan ọ̀tún sanwó. Ibẹ̀ ẹ lèmi ti wò pé a máa ń pè ọ̀rọ̀ yìí ní òwe, ó máa ti ń lárónù. Ṣùgbọ́n ńjọ́ tí nǹkan tá à ń sọ yìí máa ṣẹlẹ̀, inú ilé mi mo dá wà, mo ti sáré, ó ti sú mi. Èmi ń gbàdúrà o, mo gba nǹkan kan, àdúrà ló ń pè ní ti Kìrìsìtẹ́nì ni o, torí Methodist ló tọ́ ló tírèènì mi, mo dẹ̀ tún jọyìn Rìdíìmù. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ a máa pọn mi sẹ́yìn kòkó.
Ibi tí ń sùn sí ló ṣá láti wá bá mi tó fi ara ẹ̀ hàn mí.
Bàbá mi alábàláṣẹ.
Ǹjọ́ bí n ṣe jí ní kékeré tí ń sọ fún yín yẹn láláì sùn, mo dẹ̀ ń ríra mi pé mo wà ń bẹ̀, mo tún jí bí n ṣe jí ń jọ ẹ̀, mo wá tají bí kí ló ṣẹlẹ̀ nísinsìnyí níbi téèyàn ò ti ń purọ́. Mo dẹ̀ gbágo, mo pẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ti ń pè náà lọ́ṣẹ̀ wọlé dé yìí. Mo bá ní ńbo lẹ wà? Ó ní òun wà níbi báyìí báyìí, ó dẹ̀ ń dráìfù. Mo ní ǹjẹ́ báyìí báyìí, ǹjẹ́ lè máa dráìfù lọ sí Ìjẹ̀bú? Ó ní tó bá yẹ pé nǹkan tí ń fẹ́ nìyẹn, òun lè ṣe fún mi. Mo ní kó jọ kó máa bá mi dráìfù lọ bẹ̀. Ńgbà tó débẹ̀, mo bá ní ǹjẹ́ ìmọ̀ bíi tí òòṣàlá ìyá bàbá lókè wà? Ó ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, gbogbo ilé ló ti já yìí, ilé gan ti já lóòṣàlá lórí. Ní n bá ní ǹjẹ́ mẹ́ni tó lè túbẹ̀ yẹn ṣe? Wọ́n ní ààyè ń ṣe wàhálà. Láláì dènà pẹnu, láláì sọ̀rọ̀ jù, wọ́n tún bẹ̀ ṣe. Ṣùgbọ́n látọdún náà dì sí, ijó ń bíjó fún mi, ayọ̀ ń báyọ̀ ni.
Kábíyèsí Olódùmarè.
Owó ń bó, Òòṣà yé pa.
Ẹ pàrọ̀sà o, ẹ pa òrìṣà.
Èmi ò fi bò. Mi ò ṣe òòṣà.
Òòṣà tó bá ń gbé ní là á pa bí fún.
Èmi ò ṣòòṣà ìpamọ́.
Gbọ́ o.
Mi ò ní o má ṣe Muslim, mi ò ní o má ṣe Christian. Èmi ò ń ṣẹrú Allah, bẹ́ẹ̀ mi ń ṣẹrú Jésù o. Tẹ́ bá wo DNA mi, ẹ̀ lè bá Jésù, ẹ̀ lè bá Allah o. Ẹ bọ́ Ṣàngó, ẹ bọ́ Bàtálá, ẹ gbogbo òòṣà Yorùbá lẹ máa bá, nítorí ọmọ kóòtù òjíire ni mí.
Kábíyèsí.
Ó ṣe bẹ̀rẹ̀ ni, ó yìí ń lọ.
Ó sì ń lọ.
Gbogbo àwọn tán tí gbọ́, ẹ máa gbọ́.
Gbogbo wọn ti ń gbọ́ báyìí.
Gbogbo wa la máa wálé.
Ẹ rí i pé ní ọdún tó kọjá Kò rí, ó tún wá ń gbèrú sí báyìí.
Kò rí báyìí.
Táwọn Mùsùlùmí
Bẹ́ẹ̀ nìkan bá ti gbọ́, yóò sọ fẹ́ nìkan. Bẹ́ẹ̀ nìkan bá gbọ́, yóò sọ fẹ́ lómi. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò látàárọ̀. Ojú tẹ fi wò ní fẹ́ tẹ fi gbọ́ wò ní ìdí.
Àṣẹ o.
Ìlú wa ni ṣé Nàìjíríà náà bóyá sì ń gbé láti ìgbà yẹn náà dì sí ni, àbí bó lẹ́sìn bóyá sì wá ríra yín kó jọ báyìí tójú fi pé tó báyìí?
Ẹ bọ́ bá a ṣe ń bi ni nìyẹn. Á tó bí oṣù 6 táwọn ti dé, á tó bí oṣù 3 táwọn ti dé. Èmi ti dé, kò tí tó. Èmi dé bí ọ̀sẹ̀ kan, àwọn dé ń jẹta.
Méjì lọ. Fẹ́mi dé ìjẹta.
Ìyá tó di gbogbo lémú ni àwọn lèmi tẹ̀lé. So àtàwọn tó tún ìkú ń ta.
Ó yìí ká àwọn kan o.
Tọ́ bá ṣe interview, wọ́n ṣe fàájì wọn ni o.
Òòṣà ń kàn sí gbogbo yín.
Wọ́n ṣe fàájì wọn lọ́wọ́ ni o. Àwọn wà níbẹ̀ yẹn wájú.
Òòṣà ń kàn sí gbogbo yín ni.
So gbogbo ìdílé wọn ní tó bá jẹ́ tèmi àtàrà ilé tèmi, Ọbàtálá lèmi á máa sìn. Wọ́n tí ò bá tẹ́ lọ́rùn, o lè ọ́gì transformer o.
Kábíyèsí Olódùmarè, ọ̀kan gbogbo òòṣà Yorùbá kò pín, Olódùmarè ò ní pín wa.
Àṣẹ o.
Nígbà òòṣà wà láyé, tí Ṣàngó wà láyé, tí Ọ̀rúnmìlà wà láyé, gbogbo ọ̀nà bára wọn ṣe, torí pé nǹkan kan náà gbogbo wọn gbé dání, nǹkan kan náà. Yorùbá àìsí ìbẹ́ nìkan kan jàjẹ́ ẹ̀sìn.
Irọ́ o.
Àwọn ẹlẹ́sìn àjòjì ló dé náà ní tiwa bó o, náà ní tiwa ọ̀nà tí ò dáa ni, ọ̀nà Gbogbo nǹkan tiwa ni ò dáa.
Gbogbo nǹkan tiwa ni ò dáa.
Bí yẹn bá dúdú gan kò tún dá lójú èbó. Olódùmarè yóò bá wa ṣe ojú òní tiwa. Ẹ ṣé àdúpẹ́. A ti wá ní ọdún 2025 láti lọ Olódùmarè tá 2026, a tún fún yín ní àkọ́tún mi. Àwọn àmọ̀ pọ̀ sí ni àní ẹ̀yin tẹ̀ ń wò wá náà, ẹ wí tẹ̀ wá lọ́dún ẹ tún wà lọ́dún tó ń bọ̀ láti lọ Olódùmarè, láti lọ́wọ́ fa. Ẹ ṣé àdúpẹ́.
Àbọ̀rú.
Àbọ̀yé.
Àbọ̀yè.
Oríṣẹ́.